Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò àfikún owó tí yóò máa lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ àti ìbílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti sọ di mímọ̀ pé àṣeyọrí ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ èso èyí tí ó wá láti ìwà ìfarajìn. Ẹni tí ń ṣe Olúbàdàn tuntun tí ó kàn Ládọjà ló ti balẹ̀ sí ìlú Ìbàdàn lónìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tó jẹ́ ọmọkùnrin olùdásílẹ̀ ẹgbẹ́ Boko Haram ni wọ́n ti rí ọwọ́ tó ní agbègbè Chad. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ kan tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè US ni wọ́n ti gbé òṣùbà káre fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe rí olórí àwọn agbésùmọ̀mí mú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Uche ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi àṣeyọrí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Celta Vigo. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ kan sí iwájú láti máa ṣe àgbéyẹ̀wò owó tí yóò máa lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó tí ń wọlé lábẹ́lẹ̀ àti pínpín rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Mohammed Bello Shehu, òun ló kéde eléyìí níbi ìpàdé kan pẹ̀lú àwọn oníròyìn ní gbọ̀ngàn Yar'Adua tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti mẹ́nuba ọ̀rọ̀ ìgbéyẹ̀wò tuntun tí wọ́n fẹ́ máa ṣe àmúlò rẹ̀ nípa ṣíṣe àfikún owó tí yóò máa lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé bí wọ́n ṣe ń pín owó náà ló lọ báyìí, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń gba ìdá 50 sókè nínú owó náà, nígbà tí ìjọba ìpínlẹ̀ ń gba ìdá 26 sí òkè. Bákan náà ni ìjọba ìbílẹ̀ ń gba ìdá 20 nínú owó tó ń wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pẹ̀lú ìgbésẹ̀ tuntun tí wọ́n fẹ́ gbé yìí, ìdá 30 sí 40 ni yóò dé bá owó tí wọ́n yóò fi máa ránṣẹ́ sí àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé eléyìí wáyé látàrí àtúnṣe kan tó wáyé nípa ti owó orí tí ó ń wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ní àkótán wípé eléyìí ni yóò fún àwọn ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ láti lè máa ṣe àwọn àkànṣe iṣẹ́ tó ní ṣe pẹ̀lú kíkọ́ àwọn nǹkan àti iná mọ̀nàmọ́ná àti mímú ìdàgbàsókè bá ìlú wọn. Bí ẹ kò bá gbàgbé pé ọdún 1992 nírúfẹ́ ìgbésẹ̀ yìí ti wáyé gbẹ̀yìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ló ti fi ọjọ́ Sunday àná sọ dímọ̀ pé àṣeyọrí tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ ṣe APC níbi ètò ìdìbò tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ni ó jẹ́ èyí tí ó wá láti bí ìwà bíbá ara ẹni ṣe, ìfi ara ẹni jì àti níní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tó sọ eléyìí di mímọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ilé rẹ̀ tó wà ní Ìpẹ̀rù Rẹ́mọ. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nígbà tó ń sọ̀rọ̀ nípa àṣeyọrí arábìnrin Ọmọọba Adéṣọlá Ayọ̀ọ́lá Ẹlẹ́gbẹ̀jẹ̀, ẹni tí ó jáwé olúborí níbi ètò ìdìbò náà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá sọ di mímọ̀ wípé eléyìí ló ti fi hàn wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń bá ara wọn ṣe lábẹ́lẹ̀, tí wọ́n sì ní ìwà ìrẹ̀lẹ̀, tí wọ́n sì fi ara jìn láti ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ó ṣe àlàyé sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló tún fi hàn wípé àwọn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run nípa ti gbogbo ohun tí àwọn ṣe. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àṣeyọrí yìí ni òun fẹ́ fi sọrí ẹgbẹ́ òṣèlú APC látàrí bí wọ́n ṣe ti ń bá ọ̀rọ̀ náà bọ̀. Ó wá rọ ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí náà láti tẹ̀ sí ọwọ́ iwájú, fi ara jìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá ìrìn àjò náà bọ̀ láti ṣojú àwọn ènìyàn rẹ̀ dáadáa nípò tí ó ṣẹ̀ dé.
Ẹni tí ń ṣe Olúbàdàn tuntun, ẹni tí ń ṣe Ọba Rashidi Ládọjà, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gúnlẹ̀ sí ìlú Ìbàdàn ní ilé mọ̀lẹ́bí rẹ̀ Ìsàlẹ̀ Òsì ní ọjọ́ Ajé òní ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 20. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn ojúlùmọ̀ tó fi mọ́ ọ̀rẹ́ ni wọ́n péjú pésẹ̀ síbi tí ó ti dé, tí wọ́n sì ń yọ̀ fún wípé ó darí dé láyọ̀ àti àlàáfíà ní ìbámu ipò rẹ̀ tuntun gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun. Wọ́n ṣe àdúrà fún dídé rẹ̀ ní ìlànà Kìrìsìtẹ́nì àti ìlànà ti Mùsùlùmí tó fi mọ́ ti ìṣẹ̀ṣe. Lẹ́yìn àdúrà náà ní ìgbàgbọ́ wà wípé Olúbàdàn tuntun yìí, Ọba Ládọjà, ni yóò máa tẹ̀síwájú lọ sí ilé rẹ̀ láti tẹ̀síwájú nípa ti ìlànà ìgún ipò náà gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ẹnìkan tó jẹ́ ọmọkùnrin olùdásílẹ̀ ẹgbẹ́ Boko Haram ni wọ́n ti rí ọwọ́ òfin tó ní ìlú Chad. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ni ó ń léwájú fún àwọn ènìyàn tí wọ́n kó sínú ọgbà túnwàṣe ti jihadist. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Muslim Muhammed Yusuf ni wọ́n rí ọwọ́ tó pẹ̀lú àwọn ènìyàn márùn-ún tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní agbègbè tó súnmọ́ orílẹ̀-èdè Nàìjíríà, kó tó di wípé bàbá rẹ̀ bí ni bàbá rẹ̀ ti jẹ́ ọ̀kan gbòógì tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammed Yusuf tó ti ń da omi àlàáfíà ìlú rú ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn apá ibi tí wọ́n rí wípé àwọn ọmọ ológun fi ìdí kalẹ̀ sí, àwọn ọlọ́pàá ti orílẹ̀-èdè Chad ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹgbẹ́ Boko Haram mẹ́fà àti ọmọkùnrin olùdásílẹ̀ ẹgbẹ́ Boko Haram yìí ni àwọn ti rí ọwọ́ tó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé òun àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n rí ọwọ́ tó. Wọ́n sọ lákòótán wípé àwọn agbésùmọ̀mí mìíràn èyí tí wọ́n hùwà láabi ní agbègbè náà tí wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram ni àwọn ti rí ọwọ́ tó, bí èyí tí àwọn ṣe nìkan bí oṣù mélòó kan sẹ́yìn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ orílẹ̀-èdè United States tí wọ́n pera wọn ní US Mission ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé òṣùbà káre fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe dabarú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ ṣáájú wípé àwọn ti rí ọwọ́ tó ẹnìkan tí ó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí méjì, Ansaru àti Mahmuda, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ dímọ̀ tí wọ́n sì fi orúkọ wọn léde nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ajé òní. Ní àjọ US Mission ti ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí àṣeyọrí fún orílẹ̀-èdè Nàìjíríà láti fi òpin sí ìwà ìgbésùmọ̀mí. Wọ́n sọ ọ́ dímọ̀ pé àwọn fẹ́ gbé òṣùbà káre fún àjọ elétò ààbò àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn ará bíyè. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé eléyìí jẹ́ ohun ìlọsíwájú àti gbígbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Christantus Uche ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Celta Vigo nígbà tí wọ́n ṣe àṣeyọrí ní àná òde yìí. Getafe ni wọ́n bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje Spanish La Liga pẹ̀lú àmì ayò 2-0 tí wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Celta Vigo. Uche, ẹni tí ó rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó sì gbá góòlù kan wọlé àti wípé ó ṣe ìrànlọ́wọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n fi fún ní àmì ẹ̀yẹ náà. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ìgbàgbọ́ wà pé Uche ní yóò máa tẹ̀síwájú pẹ̀lú bó ṣe bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yìí títí dìgbà tí sáà tuntun náà yóò fi tẹnubọ epo. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.